Ṣẹlẹ̀ ṣe rí ọmọ aráyé ẹ̀ wá gbọ́ ọ̀rọ̀ yìí tún lè gidi gan, ọ̀rọ̀ yìí mọ̀lẹ́ ó gbẹnu tán.
Ìṣẹ̀lẹ̀ ńlá lèyí o.
Ẹ jẹ́ ká jọ bójú wò ó, ẹ jẹ́ ká jọ bójú tó ọ̀tá fà sókè tó yídó borí bọ́bá ayé orí kò ṣẹ̀yìn Ọlọ́run. Bọ́mọ aráyé bá ṣiṣẹ́ ibi tán, wọ́n á tún máa ní pẹ́jalẹ̀ jáǹjẹ́ sanra. Olódùmarè ó máa fi àkọ́kọ́ jẹ̀dá ènìyàn ló sọra wọn dà tún ní dá. Ẹ máa wí pọ̀lẹ́, ẹ máa wí pọ̀lẹ́, ènìyàn mọ̀lẹ́. Ẹ máa wí pọ̀lẹ́, ènìyàn ṣòro. Ìṣẹ̀lẹ̀ yìí gàlágà jù máa yá fi ṣàríkọ́gbọ́n. Èyí tún jẹ́ tuntun lábẹ́ ọ̀run, kàyéfì ń lọ ròyìn jẹ́.
Ó kàyéfì ni o, kàyéfì gidi ó lọ̀rọ̀ yìí jẹ́ o. Ọ̀rọ̀ tó jẹ́ wípé ó lami lójú, ó yani lẹ́nu, ó gbomi lójú ẹni. Ìṣẹ̀lẹ̀ ńlá, ìṣẹ̀lẹ̀ kàbìtì, ìṣẹ̀lẹ̀ rabandẹ̀, ìṣẹ̀lẹ̀ tó gbẹnu tán, ìṣẹ̀lẹ̀ tó jẹ́ tí wọ́n bá sọ létí ẹni, èèyàn ò tiẹ̀ máa rò pé rárá o, kò ṣeé ṣe, kò possible. Èèyàn ò rò pé rọ́ ni, àfi téèyàn bá fojú ara ẹ̀ tó. Ṣáwọn àgbààgbà sì sọ pé ìṣẹ̀lẹ̀, wọ́n ní pé ìran tó bá ju ojú lọ, wọ́n ní ẹnu báyìí là á fi wò ó, téèyàn ó dẹnu lẹ̀ rẹ̀gẹ̀dẹ̀ báyìí tí ò ní lè pàdé mọ́. Ẹ káàbọ̀ sórí ìṣẹ̀lẹ̀ ńlá tòní, apá kejì rèé. Èsì tá a mú bọ̀ láti kóòtù látòṣogbo ó náà la máa wá fi tó wa létí o. Ẹ rí pé ó ń pa mí lẹ́rìí torí pé ọ̀rọ̀ tó kọjá làákàyè ni. Yorùbá lóhun tó bá ju ẹkún lọ, wọ́n lẹ́rìí làáfin rín. Ọ̀rọ̀ ẹ̀mọ ẹ̀dẹ́ èèyàn bí orin wa yìí, ó ní kàyéfì lọ̀rọ̀ ọ̀hún jẹ́. Bẹ́ẹ̀ ni, ọ̀rọ̀ tó gbẹnu tán ni, ọ̀rọ̀ tí ò ṣeé gbọ́ létí. Àṣẹ̀dá tiẹ̀ níkànú tó tó báyìí, àṣẹ̀dá níkànú tó tó báyìí, àṣẹ̀dá máa ṣe ìkà, á tún máa ṣàkọlé lórí. Ó pa odindi ẹ̀mí kan, ọkàn rẹ̀ sì balẹ̀. Onípẹ́pẹ́sẹ́ torí ìwọ̀ lówó lọ́wọ́, ó gba ẹ̀mí èèyàn tó lè dá. Ẹ jọ̀ọ́, níbo ni ojú àánú wà nílùú yìí? Ṣojú àánú ti fọ́ ni? Ẹ wo ìyá Timothy bó ṣe rí, ẹ wo ìyàwó Timothy bó ṣe rí. Kẹ́dà kan wá wà káàánú wọn má ṣe tọ̀hún. Ah, ó jẹ́ nǹkan tó yà mí lẹ́nu o, ó kọjá làákàyè tèmi o, èmi ò rárá gbé sí o, ó yẹ èmi lẹ́nu o, ó jẹ́ kàyéfì fún mi wípé ẹ̀dá kan wà láyé tó lè níkàánú bíi ti Adédoyin Abdulrahman àti ọmọ rẹ̀ Abdulrahim. Ah, ó yani lẹ́nu, ó yani lẹ́nu. Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ ẹ fìdílé nǹkan, kẹ́ ẹ jẹ́ àjọ takù ọ̀rọ̀ sọ, kájọ fọ̀rọ̀ jomi tó rú ọ̀rọ̀ láàrin ìṣẹ́jú péréte, ká fi jábọ̀ ní tá a bá bọ̀ fún yín. Ìtẹ́ ẹ gbọ́ lọ́sàn-án, bóyá àárọ̀ dẹ̀ lẹ́yìn wò lọ́dọ̀ tí yín kékeré ni. A fẹ́ fún yín ní packaging full details gbogbo tó ṣẹlẹ̀ ní kóòtù. Ẹ kúkú ti mọ̀ wá níkànnì tí wá ń bí pé gbélégbọ́ ni wá, márìtì ni wá, Aláwìyé ni wá bí orúkọ bàbá mi. Àwì tí ó yẹ yín á sì ṣàlàyé ẹ̀ lọ́rìn kìnìún, àfi bí pẹ́yìn náà wà ń bẹ̀ lọ̀rọ̀ wọn ò ṣe rí. Ó yá, ẹjẹ́ àná ń bẹ̀ ẹ́. Kí n tó máa lọ, jẹ́ n dúpẹ́ lọ́dọ̀ Olódùmarè, ọba tó dá mi, ọba lẹ́ni, ọba lánàá, ọba lọ́jọ́ gbogbo, ọba tó tún ṣe nírọ̀rùn fún mi lónìí láti tún máa ṣe rí yín, kẹ́yìn náà máa rí mi, kájọ máa sọ̀rọ̀. Ọlọ́run, mo dúpẹ́ lọ́wọ́ rẹ̀, ẹ̀yin náà dúpẹ́ tiyín. Mi ò ní gbà wá lásìkò. Láàárọ̀ yìí, ní déédéé bíi aago 9:30 ni wọ́n gbé Adédoyin Ramon dé. Yọ àwọn tí wọn ò rí tọ̀sán máa bá fi sí kí wọ́n rí bí wọ́n ti gbé dé.
Ìyàlẹ́nu àkọ́kọ́ tí mo rí ni pé ọ̀dọ́ ìyá kan pè mí wọlé lọ́sàn-án yìí, wọ́n sọ òdodo ọ̀rọ̀ tèmi náà reason sí. Adédoyin ṣakọdé kóòtù ni pẹ̀lú ó wá dé fìlà méjì papọ̀, àfi bí ìtorí ẹ̀ ti yí tó lọ́dẹ orí. Ó dé fìlà tí mùsùlùmí máa ń dé kírun yẹn, ó kọ́kọ́ dé, ó lẹ̀ ń wò yẹn, ó ṣẹ̀ wá mú face cap, ó wá fi bojú. Ṣé ẹ rí akọ tí Adédoyin ṣe? Màmá kan pè wọlé lọ́sàn-án yìí, wọ́n ní èmi rò pé ó ń ṣakọ ni, wọ́n lójú tì ló ń fi cover, which is true. Ó ti dojú tì fún òun gan mọ̀ pé orúkọ òun ti bàjẹ́. Akọ tí Adédoyin ṣe tó ń halẹ̀ lórí irọ́ ló ń pa, ojú tì ti bá a. Káti ẹ̀ wá ní tí ò ní ṣẹlẹ̀, ká wá sọ pé kóòtù filẹ̀ kó máa lọ. Níbo lẹ́rọ kò fẹ́ rìn sí nílẹ̀ ní àgbáyé? Ẹ má jẹ́ ní Nàìjíríà. Níbo ló fẹ́ rìn sí lágbàáyé? Níbo ló kù? Inú ilé wo ló kù tí wọn ò ti gbọ́ case yìí? Àwọn èèyàn á máa pè mí láti wọ́n níbì kan Jakarta, bí ìgbàgbé orúkọ yẹn látijọ́ náà, láti Jakarta, bóyá Japan àbí Korea gbogbo náà ti pè. Definitely case yẹn délùú yẹn. Mo láwọn fans tó pè mí láti India nítorí case yìí. Amẹ́ríkà ò ló ń kà, Europe ò ló ń kà, Asia ò ló ń kà. Ibo ló wá kù tó fẹ́ rìn sí o? Káti ẹ̀ wà ní wọ́n free ẹ̀. Ṣé ẹ rí iná tó ti wà lára Adédoyin? Ó kọjá tẹni tó ti mu sniper tí ò tí ì pa. In tó ṣẹlẹ̀ yìí, ìbànújẹ́ ayérayé ló máa jẹ́ fún. Kò ìmọ̀ lọ́rọ̀ nísìn, mo tún tún sọ ni kò possible. Ṣùgbọ́n ká tiẹ̀ wá sọ pé ọwọ́ kan wọ́ ẹsẹ̀kẹsẹ̀ wọ́n padà release ẹ̀, bó ló fẹ́ rìn sí? Bó bá lóun á kó Nàìjíríà torí ojú tì, òun lọ sí Amẹ́ríkà, àfi kán má fojú kàn, àfi ká ará Amẹ́ríkà má gbọ́ information pàdé Doyin wọ̀lú. Ó dá mi lójú, mo mọ àwọn kan tó jẹ́ pé wọ́n á lọ ká mọ́bi tó bèsì sí. Mo wo fídíò kan tó ṣẹlẹ̀ sí Bùkọ́lá Sàràkí láìpẹ́ yìí. Ẹ̀yin ará London, ẹ káre. Ànàsáré gan ni mo rí tọ̀nà. Yes, àwọn tó wà lu òkèèrè, wọ́n so cooperate. Àbí tó bá lóun ò sá lọ Amẹ́ríkà, ṣé London ló fẹ́ sá lọ? Ká nílùú Nàìjíríà ò gbé, ó wá fẹ́ sá lọ London. Ibo ló kù ní Europe? European country generally, kì í ṣe London nìkan, European country àṣewò ń bó ni wọ́n ti gbóhùn Adédoyin náà ti mọ́tún tó pa. Ìbò ló wá fẹ́ sá lọ? Ó kì í ẹja ní bóyá ó fẹ́ sá lọ Mecca, Saudi. Àìmọye àwọn fans mi láti Saudi tó ń pè mí. Àfi káwọn yẹn má fetí gbọ́ p'Adédoyin wọ̀lú yìí, òru ló máa bá sá padà. Ọ̀dọ́ bóyá ó lè sá lọ Dubai. Ẹ mọ èèyàn tó ń pè mí láti Dubai tó ti gbọ́ pa case. Níbo ló kù lágbà? Iṣẹ́ rí bí wọ́n bá ṣe rere, ara kì yóò wá yá òbí ní Bíbélì sọ. Gbogbo tó ń ṣe yẹn, ara ò yá o. Ó ń dẹmọ, ń fi akọ gbé ìtìjú ni. Gbogbo ṣe dress wà kóòtù yẹn, dress wo náà ni mo ṣó aṣọ tó ń wọ̀ sófà, aṣọ yóò ju mẹ́ta lọ, wọ́n ń bà fọ́ ni. Látìgbà tó ti ń gbé wá kóòtù ní Òṣogbo o, aṣọ mẹ́ta lèmi rí lọ́rùn ẹ̀, shirt and trouser méjì. Ní tí mo sọ yẹn máa ṣọ látẹ̀mí, shirt and trouser méjì pẹ̀lú jàlábíà kan, ní tí mo rí lọ́rùn ẹ̀ nìyẹn. Definitely a kàn ń sọ ní ọwọ́ ń tó lọ́hùn-ún, ẹ̀jẹ̀ ó náwó tó bá wùn. Àwọn èèyàn ń tara ẹ̀ sáré make owó pé case tó tán jẹ́ maximize owó tí máa maximize, kódà tó fi dórí àwọn lọ́ọ̀yà, torí táwọn lọ́ọ̀yà ìgbéjáde lénìí, formula míì tó tún gbé jáde lénìí, formula yẹn jẹ́ kí n mọ̀ pé ara bí nǹkan Adédoyin, àwọn lọ́ọ̀yà yẹn ń tán ni, wọ́n mọ̀ tán ṣe. Case tí ó ti ní ẹ̀rí tó tó bó ṣe tó yẹn, tí àwọn ẹ̀rí yẹn dẹ̀ tó jẹ́ pé ẹ̀rí tí kóòtù ti gbà wọlé, ẹ pé no case to answer láti bẹ̀rẹ̀, ẹsẹ̀ wá dìde lẹ́nìí, wọ́n ní SAN tuntun kan tún join wọn lẹ́nìí. Ìyẹn ló tún wá kù nísìn ní agbẹjọ́rò Adédoyin. Ìyẹn gan ni lead counsel nísìn, SAN lòun náà. SAN ti ń lọ bíi mẹ́rin nínú team Adédoyin nìkan. Wọ́n wá rò pé kí la tún lè ṣe tá a lè fi dojú ẹjọ́ rú? Ẹ jẹ́ ká sọ pé no case to answer.
Wèrè ò jẹ́ sọrú ẹ̀ jáde lẹ́nu. Ṣe rí ẹ̀rí tó ga jù, ẹ̀rí tó ga jù tí wọ́n give so far ní kóòtù yẹn, ó ní ẹ̀rí pathologist. Ẹnìkan kì í tú kì í tẹ́rù wèrè wò. Ẹrù nǹkan ẹ̀rí tí pathologist bá mú wá sí court, kò sí ẹ̀dá Ọlọ́run kan tó máa yẹ̀ wò. Àyàfi tó bá jẹ́ wípé ó nífura nínú ni wọ́n máa investigate how authentic that pathology, how authentic that result is. And as soon as tó bá ti establish pé òdodo ni, tọ́dẹ̀ tí kóòtù ti gbà wọlé as evidence, kò sọ̀rọ̀ o, as exhibit. Kóòtù ti gbà, wọ́n ti gba result pathologist wọlé as exhibit. Ẹ̀rí míì tún jáde, ẹ̀rí míì tún jáde, ẹ̀rí míì tún jáde. Ìgbà iná ṣẹ̀wá dìde lénìí ní kóòtù pé àwọn fẹ́ file no case at all. Wọ́n dẹ̀ ní ìyá sọ pé gbogbo bẹ́ẹ̀ ṣe ń gbé sókè sódò, ó ló yé òun o, ìyá ló yé òun. Ó ní gbogbo tẹ́ ẹ bá fẹ́ òun àbáyé fẹ́, àmọ́ òun mọ nǹkan tóun ṣe, làákàyè òun pé. Màmá sọ bẹ́ẹ̀ lénìí fún wọn. Wọ́n béèrè fún 48 hours, ìjọ 2. Màmá lóun fún wọn, ó lóun grant ẹ̀. Èmi mọ̀ pé 48 hours yẹn ní meaning, ó ní tí wọ́n fẹ́ fi ṣe. Ó dá mi lójú gbangba, ó ní tí wọ́n fẹ́ lo 48 hours yẹn fún. Ṣùgbọ́n mo kòwé kan láàárọ̀, mo ní ṣé àyà gbọ́n, Ògúngbè náà gbọ́n? Àyà ń tiro, Ògúngbè ń bẹ̀rẹ̀. Ó yọ ọmọ tó ń ké o, ó dẹ̀ yéyẹ náà tó ń bẹ̀ ẹ́. Bí ọmọ bá gbọ́gbọ́n kúnkún nínú ẹ̀rùn, ìyá rẹ̀ náà gbọ́gbọ́n sísí sí padò. Báwọn bá láwọn SAN tí wọ́n gbóná nú ká waste time, àwa náà ní àwọn tí wọ́n gbóná nínú ká mú wọn ní kọ́nà. Bẹ́jọ́ yẹn ṣe lọ, kó má sì tí wọ́n bẹ̀rẹ̀ lénìí ni, tó bá máa fi tówó yí ọ̀sẹ̀ tó ń bọ̀, wọn adájọ́ ní ìtẹ́mi owó yẹn. Tó bá fi tówó kọ́ṣù tó parí sóṣù tó ń bọ̀, wọn adájọ́ yẹn. Àwọn náà dẹ̀ rí pé bẹ́ẹ̀ rí ìṣe ń wá ní lemọ́lemọ́lemọ́ yìí kò fẹ́ fún àwọn rárá. Ẹ̀rí wà fún case Timothy tó pọ̀. Àfi tọ́lọ́pàá ọba fẹ́ ṣiṣẹ́, wọ́n ti ṣe investigation gan. Ẹ̀rí wà nílẹ̀ tó pọ̀ gan tó fi hàn p'Adédoyin pa lóòótọ́ ni. Àfi tọ́lọ́pàá ọba ṣetán àti sòdodo, àfi tọ́lọ́pàá bá ṣetán láti korí ẹjọ́ bọgbó, tọ́ bá ready láti ṣòdodo, ọ̀nà láti mú Adédoyin pọ̀ lẹ́ẹ̀kan. Lọ́ọ̀yà wa lajúlẹ̀, wọn wá jẹ́ kírú ẹ̀ ṣẹlẹ̀. Ó ní gbogbo game tó ń play yìí, ó ní gbogbo game wọn tó ń play yìí. Àwọn fẹ́ nígbà tí case ti dé level tó dé, ó ti wà ní 75% conclusion. Ẹ̀yin wá sọ pé ẹ fẹ́ file no case. They are returning us back to square one. Tó ń try láti sọ nìyẹn o. Èmi lèmi ṣe sọ lọ́sàn yìí pé wọ́n fẹ́, wọ́n mọ̀ọ́mọ̀ fẹ́ frustrate case yìí ni. So by that bá bó ṣe ń lọ, speed tó ń bá lọ yẹn, wọ́n fẹ́ slow pace yẹn down, tó rántí mọ̀ pé speed tó ń bá lọ yìí, ọmọ Nàìjíríà ready láti ṣùmá wọn. The whole world is watching them, the whole world is ready to cooperate. Ẹ̀rù ń bà wọ́n. Lọ́yà nílàkàyè á, lọ́yà gbọ́n, lọ́yà gbọ́n o. Course ní course yẹn lóòótọ́. You must be a versatile student láti excel nínú course yẹn. Wọ́n ṣẹ̀ṣẹ̀ lè yẹn tó jẹ́ SAN tó ti ń bárú ẹ̀ bọ̀, bóyá 40 years, bóyá 30 years ẹlòmíì ti lò rè, tí wọ́n ti mọ àpàdé àlùdé ẹ̀. Tọ́rọ̀ bá rí báyìí, ẹ jẹ́ ká sọ pé a file fún no case. Ìyẹn náà máa fà fà fà. Defence counsel àti prosecuting counsel, wọ́n lè foṣù 2 fà yẹn débi pé everybody are lose hope. But mo láyọ̀ láti sọ fún Adédoyin àti team ẹ̀ pé ọmọ Nàìjíríà ò ready láti lose hope case.
Until tídájọ́ òdodo bá ṣẹlẹ̀, until tídájọ́ òdodo tó bá ṣẹlẹ̀, mi rò pé ọmọ Nàìjíríà kọ́kọ́ ready láti lose. Màmá kan always tí n bá parí program tọ̀sán, wọ́n máa ń pè mí pé àwọn ò tí ì sùn o, wípé àwọn mọ̀ọ́mọ̀ ṣàìsùn torí àwọn fẹ́ gbọ́ kí ni èsì kóòtù ni o. Bí mo yẹn bá sọ̀rọ̀ yìí, ìyá ẹ lè ṣẹ̀ṣẹ̀ jì. Wọ́n náà máa ṣàìsùn ni, àwọn fẹ́ gbọ́ kí ni court case. Bẹ́ẹ̀ ṣe ń wo ìyálẹ́ làwa wà lábẹ́ ní Nàìjíríà báyìí. Alẹ́ làwa wà yìí. We are in bí after 8 làwa wà yìí lálẹ́. Mi mọ̀ time tí ó jẹ́ lọ́dọ̀ tí yín o, ṣùgbọ́n tí mò ń sọ yìí, màmá yẹn pè mí bíi after 3 or to 3 ọ̀sán Nigerian time. Definitely ọmọ Nàìjíríà ready láti mú fi time wọn lẹ̀ láti fẹ́ mọ bó lọ̀rọ̀ ìdoríkọ, kí wọ́n lo 4 months láti fi frustrate ẹjọ́ yìí. Àdúró àwò a fẹ́ gbọ́. Àwa náà ta dẹ̀ náwó epo, tá à ń ná gbogbo ẹ̀ lọ sóṣogbo, kó ní sú wa lágbára Ọlọ́run. Ọlọ́run á máa pèsè bá a ṣe máa máa dọ́hùn. Àfi ká tẹ̀lé fìdí kókó báyìí. A fẹ́ dé root of this matter. A dẹ̀ fẹ́ wo kí ló fẹ́ jẹ́ ìdájọ́. Àwọn ṣetán láti mọ̀ọ́mọ̀ fọwọ́ aago sẹ́yìn. Àwa ti wà, àwa náà wà ní cooperate pẹ̀lú wọn láti fọwọ́ aago yẹn sẹ́yìn lágbára Ọlọ́run. Rabila Lawal as usual, tí jẹ́ tó jẹ́ reporter wa, ó ti ń dúró, ó fẹ́ fún wa ní report gbogbo tó bá bọ̀ ní court. Bá ara bí yẹn tún ṣe ṣe lé níbọn, tún ṣe gang up. Tẹ́ bá gbọ́ game tí wọ́n tún gbá, ẹ já lọ gbọ́ Rabila Lawal láti BGI TV látòṣogbo.
Ẹ káàsán, ẹ̀yin olólùfẹ́ wa láti kànnì BGI TV náà ni a tún ti mú wá fún yín gẹ́gẹ́ bí hearing tòní bó ṣe lọ. Orúkọ tèmi ni Moríire Rebila Lawal. As expected, court bẹ̀rẹ̀ ní nǹkan bíi 9:30 nítorí pé wọn ò tètè kó Adédoyin àtàwọn co-defendants, wọn ò tètè kó wọn dé court ní àárọ̀ yìí. Ṣùgbọ́n as soon as wọ́n ṣe wọnú court ní hearing náà bẹ̀rẹ̀, tí ìyáàfin Adépèlé Òjó tó dẹ̀ jókòó, tó honour court, tí àwọn náà dẹ̀ honour wọn gẹ́gẹ́ bí ó ṣe yẹ kó lọ. Kò pẹ́ ní prosecuting counsel ó bá ní òun ní witness tí òun fẹ́ present sí court lónìí. Àwọn defence counsel wọn object, wọ́n welcome ẹ̀. Witness àkọ́kọ́ ó wà lórí dock, deputy superintendent of police, but a vast experienced forensic crime analyst, forensic analyst lórí pé bí scenario tó bá ṣe ṣẹlẹ̀, àwọn tún ní edge ahead of ordinary officer with his intelligence. His name is no other person but Samuel Ode. With 12 years working experience, he had another training on his course with the Canadian police, as said by him. Ìgbà tó give àwọn details yìí nípa ara ẹ̀ convincingly, ó stand uprightly. Ó bá kan ìyáàfin Adépèlé Òjó, witness, wọ́n bi léèrè àwọn question kọ̀ọ̀kan, ó dáhùn. Àwọn defence counsel bá dìde fún cross examination. As usual, we were expecting them to throw questions at him, but to my amazement and every other persons in the court premises, kò sí cross examination. Gbogbo wọn dìde after one another. Nǹkan tí ó tún wá surprise wa ni pé a rí another SAN tó tún pẹ̀lú àwọn defence counsel wá sí court lẹ́nu. Ó tún impose pé òun fẹ́ wá defend Abdulrahman Adédoyin. Kò sẹ́ni tó object. A gbọ́ àwọn orúkọ wọn bí wọ́n ṣe dárúkọ wọn lọ. Àwọn defence counsel, they all agree pé àwọn ò ní further question for cross examination to the first witness tí ó wá sí court lénìí. Ó bá kan prosecuting counsel, ìyáàfin Adépèlé Òjó. Lẹ́yìn recess fún 10 minutes tá a wọlé padà, ìyáàfin Adépèlé Òjó, wọ́n ní ìrẹ́ prosecuting counsel, in as much as ẹni tó yẹ kó wá láti UBA Bank tó jẹ́ second witness to be kò wà ní court lónìí, kí ni nǹkan tó fi pé ó yẹ ká ṣe? Because àwọn ò ní fẹ́ delay justice àti continuation of this thing, pé káwọn fàágùn. He stood up, that's the prosecuting counsel Omosun. He said what he has to say. Kí ni nǹkan tó sọ ni pé ẹ jẹ́ kán bi àwọn defence léèrè pé, defence counsel léèrè pé, are they okay with the first witness, if they have anything? Wọ́n tún repeat pé àwọn ò ní any cross examination. Five of them, the ones for Abdulrahman Adedoyin said they don't have any cross examination to the least, which is the seventh defendant. But to my amazement, ìkan tó ṣẹ̀ join àwọn SAN yẹn lónìí ló bá lọ́wọ́ pé, "Okay, my honourable lordship, I see in you the professionalism, the technicality." Ó ṣáà hype ìyáàfin Adépèlé pẹ̀lú àwọn law terms wọn. Then at a point, he now raised pé ó máa wu òun kí ìyáàfin Adépèlé Òjó kó fáwọn ní 48 hours. Ìyáàfin dẹ̀ bèrè pé 48 hours fún kíni? Wọ́n ní 48 hours yìí, àwọn fẹ́ fi kọ application of a no case submission lórí case yìí. Ó amaze wa láìsí ní theatre location. Case tó ní about 33 evidences and exhibits, ẹ̀ ń sọ pé ẹ fẹ́ file application of no case submission. Second SAN náà tó wà of defence counsel, àwọn attorneys tó wà lórí defence, they all stood up to saying the same thing. They are requesting 48 hours káwọn lè fi kó àwọn kankan jọ, káwọn lè submit a no case submission lórí case tí wọ́n allege client àwọn sí yìí, wípé everybody ti rí pé kò sí case kankan tí Adédoyin fẹ́ give account for, that he is innocent, is this kìíní kan. Ìyáàfin ní pé no, ẹ̀yin kọ́ lẹ máa dájọ́. Tẹ́ bá tẹ̀ máa wá file a no case submission, iṣẹ́ tàwọn ní láti cross examine káwọn dẹ̀ give judgement. Prosecuting counsel, are you okay with the 48 hours? Omosun to represent the federal government of Nigeria in the defense. He kept on repeating, senior colleague, they are said their mind and kinní kan. Wọ́n fa kinní yẹn, ó fẹ́ di dramatical expression díẹ̀. Ọpẹ́lọpẹ́ ìyáàfin Adépèlé Òjó. She stood her ground, reminded everyone in the court again pé kẹ́ ẹ béèrè fún any terms jù bẹ́ẹ̀ lọ, orí àwọn pé láti mọ ibi tó yẹ káwọn jẹ́ ẹjọ́ yìí sí. Ẹ̀yin defence counsel, ẹ ti béèrè 48 hours. Prosecuting counsel kò object here. Òun béèrè 4 days, which I'm quoting ìyáàfin Adépèlé Òjó. She said categorically, "I would want you, prosecuting counsel Omosun, to let us make it within 24 hours so that we may round up everything on Friday, that is coming Friday late." Lastly, to wrap it up, Ìyáàfin gave verdict that in as much as both defense counsel and prosecuting counsel, they have agreed to request for 48 hours and kò sí issue láàrin àwọn méjèèjì, ìyẹn defense counsel and prosecuting counsel, I hereby adjourn the case to Friday of this same week, of this same month, and of this same year. If by calculation, today is 21st, Friday will be 25th. Hopefully, from BGI TV, we shall bring in details to you what and how Friday would look like from the State High Court in Osogbo, capital city of Osun State. Kò tán síbẹ̀ o, ìgbà tí court ti parí, a bá tún lọ síta, hoping ní pé wọ́n máa march wọn jáde kí wọ́n máa gbé wọn lọ sí remand tí wọ́n wà. Ẹ jọ̀ọ́, nítorí tọlọ́run, Yorùbá say it's gone yáfíjí. The Ramon Adedoyin I am seeing or I have seen today doesn't look depressed.
He doesn't look tattered. He doesn't look concerned, like the crime or the case before him is something that can give him remorse. No. No, I'm not judging, but I'm saying what I have seen today. I'm not judging. But the fact remains that èèyàn ló kú sínú hòtẹ́ẹ̀lì yín, sir. And then feel walking gallantly as if the person is an animal. Even if the person is an animal, we all have due respect for taking lives of all these animals. Tọ́lọ́run bá rọ̀ wọ́n fún wa ń kọ́. A bá ń retí pé kán kó wọn jáde, wọn ò kó wọn jáde. Ẹ má gbàgbé pé a mú wá fún yín ní last Thursday pé àwọn kan assault wa. To God who made me. One of the Nigeria Correctional Service officer tí mo béèrè lọ́wọ́ ẹ̀ ní last Thursday pé ǹjẹ́ àwa press a ò lè cover àbí a lè cover, his response ó shock mi gan. His response was, anybody can do anything, when those thugs were there rattling, ranting, threatening us. He only walked by. Luckily today he sighted me. "Ah, how are you, young man?" I answered. Mo yọ nose mask mi. I answered. Ìwọ ló béèrè question kan lọ́wọ́ mi? Bẹ́ẹ̀ ni sir. Ẹ̀rẹ̀ kúṣẹ́ náà sir. Ó dẹ̀ lọ. Could you believe pé those same guys on Thursday were present at court again today, walking freely? I lodged the complaint to this SO, so in charge of SIB, and I gave my evidences. He cited those guys whom I pointed. They were even rattling pé ẹ kíni, bragging pé kíni, ẹ̀yin lẹ ṣe kíní kan kíní kan, kíni nǹkan tí ẹ fi lè sọ pé àwa làwa ṣe nǹkan kan báyẹn. But they gave them warning: ẹ má obstruct or try to stop any press anymore within the court premises. They are doing their job. I appreciate that statement from that officer, but he was not ready to give me his name, but only head of security from the SIB. I mean, kudos to you, sir. I appreciate. Ṣé mọ̀ pé àwọn guys yẹn ń ṣe náà ń monitor ojú mi, ṣùgbọ́n èmi gbàgbọ́ pé òtítọ́ ló máa fara hàn lágbára Ọlọ́run Ọba Tààlà. Ọlọ́run á dẹ̀ máa ṣọ́ wa bá ṣe mú wá fún yín. Ẹ ṣeun gan, kò ní jù báyìí lọ fún hearing ti tòní. Ẹjọ́ di Jímọ̀ tó ń bọ̀ lágbára Ọlọ́run on the 25th of March 2022. My name is Morire Rebila Lawal láti kàn ní BGI TV. Thank you.
Yorùbá ní ẹni tí ó parọ́ ni ó sọ pé ẹlẹ́rìí òun wà ní alákejì. Kò sí ẹni tó lè sọ bí ẹni pé ojú tó dàbí ojú mi gan ló ṣe. Ẹni tí ó sì ròyìn ogun ajẹ́ni tí ò kù sógun. Rabila Lawal tó lọ sójú ogun tó dé láyọ̀, òun náà la gbọ́ lẹ́nu ẹ̀ ohun tó bá bọ̀ yìí. Ẹni tó lójú ogun tó bọ̀ náà ló lè ròyìn ogun. Òṣìṣẹ́ tó lè mọ̀ ọ́ bí alára ó bí kó má panu mọ́mọ́ ni. Ìtú táwọn gidi gan kó tún pa lénìí ní kóòtù látúngbọ́ yìí. Ojoojúmọ́ là ń rí píkṣọ̀ oríṣiríṣi tí wọ́n ń gbé jáde. Fíìmù tán tún gbé jáde lárí ìtàn tún gbé jáde ni pé gbogbo tá a tiẹ̀ sọ látijọ́ yìí o, wọ́n ní rubbish ni. Gbogbo ẹlẹ́rìí tó wá látijọ́ yìí, wọ́n ní nonsense ni. Gbogbo tó ń ṣẹlẹ̀ látijọ́ yìí, wọ́n ní foul ni. Wọ́n ló ti dá wọn lójú pé Ramon táwọn tiẹ̀ gbé wá láti kóòtù ìgàn, láti ilé ọgbà ẹ̀wọ̀n yìí, wọ́n ní pé Ramon ò tiẹ̀ lẹ́jọ́ jẹ́ rárá, he has no case to answer. Wọ́n níyẹn làwọn fẹ́ file nísìn, no case to answer. Wọ́n ti sọ̀rọ̀ àwọn di DPP, torí ẹnìkan ṣo tó lè decide bóyá accused or suspect, bóyá ó ní case láti answer àbí kò ní, ẹnìkan tó lè sọ, department kan ní DPP, Department of Public Prosecution. Àwọn nìkan ni wọ́n lè determine. Ó depend lórí case file tó bá submit sọ́dọ̀ wọn. These people are lawyers. Wọn tó wà department yẹn, they are versatile lawyers. Wọ́n á wo case file yẹn bó ṣe rí, wọ́n á wo circumstances tí nǹkan yẹn fi ṣẹlẹ̀ náà máa fi conclude ẹni yóò mistake ló náà fi mú, he has no case to answer. Tó bá ti sọ bẹ́ẹ̀, court máa free tọ̀hún ni. Ṣùgbọ́n tó bá ti sọ fún pé this man has case to answer, ọlọ́pàá máa send ẹ̀ sí court straight ni. Kóòtù gan wa kan lè ti bẹ̀rẹ̀ kí kóòtù remand ẹ̀.
Tí kóòtù bá remand ẹ̀ kí DPP advice tó dé, tí kóòtù bá ti lè sọ pé this man has case to answer, kóòtù máa bẹ̀rẹ̀ proceedings ni, of which DPP ti communicate wọn. DPP ti sọ pé Adédoyin ní case láti jẹ́, àtòun àtàwọn mẹ́fà tó kù tán kó. Now àwọn lọ́ọ̀yà ìwà gbọ́n ju DPP lọ, wọ́n ní làákàyè ju DPP lọ. Àwọn dìde sí wọ́n ní rárí láyé o, oníbàárà wọn, àwọn tí ẹ̀ṣẹ̀ wà ronú ni, àwọn ṣẹ̀ wà kàwé kan ni, oníbàárà wọn kò lẹ́jọ́ jẹ́ látòṣù mélòó. Gbogbo evidences tó wà against ẹ̀ yìí, àtòun àtàwọn èèyàn ẹ̀, ṣófihàn wà pé kò lẹ́jọ́ jẹ́ ṣá. Ẹ jẹ́ àjọba wo kí ló fẹ́ fàyọ. Èmi mọ̀ pé this is plan B. Mo ń tẹnumọ́ látàárọ̀, wọ́n fẹ́ frustrate case yìí ni. Case yẹn ti true jù, ó ti smooth jù, ó ti fast jù ní tí wọ́n rò. Ìyá tó dẹ̀ wá díẹ̀ kò ready láti fẹjọ́ ṣègbè. This woman wants to fast track this case so that within people of her nice kó dájọ́ yẹn straight. But kò dùn máwọn, kò tẹ́ àwọn lọ́rùn. Ohun tí wọ́n fẹ́ ni pé ìdá kí wọ́n dá Adédoyin sílẹ̀ tàbí káwọn frustrate case, kí wọ́n jẹ́ kó wà elongated ju táwọn èèyàn rò, so that by the time tẹ́jọ́ ẹ bá lọ, á sú àwọn èèyàn, má kàn gbàgbé ẹ̀ ní. Èyí tí mo rí behind gbogbo ìtọ́ wá ṣe ní kóòtù lé nìyẹn. Olóyè sọ lọ́sàn-án pé bóyá ká jí bàbá Sùwé kó wá bá wa fún wọn ní fìlà onítíátà, káwọn kúkú máa bá tíátà bàbá Sùwé lọ nígbà tí ó ti sí bàbá Sùwé mọ́ ń sìn. Bóyá bàbá Sàládẹ̀ ni a máa lọ jí jẹ́sítà bàbá Sàlá o, àwọn ọmọlẹ́yìn yìí kan, ó kàn jẹ́ pé ìdí náà làwọn kò gbà bẹ́tì, ìdí tíátà ni ó yẹ kí wọ́n gbà, torí tíátà lèmi rí tán ṣe yìí. Yorùbá ní pẹ̀lẹ́pẹ̀lẹ́ má fà mí lẹ́wùyà, èmi tí mò ń jó aṣiwèrè kọ́. Àwa tí wọ́n ń fọ̀rọ̀ lọ sọ̀rọ̀ pa gọ̀ ni. Táwọn bá gbé wá bẹ́ẹ̀, táwa gbà lọ́wọ́ wọn, á jẹ́ pàwá gan ni bàbá òmùgọ̀, á jẹ́ pàwá ló lórí àrèdè. Ṣùgbọ́n àmọ́ ń tà ń ṣe, ó dẹ̀ dá mi lójú pé àkúkú gbọ́ lẹ́nu Ràbílà, màmá sọ pé àwọn ọmọ táwọn ń ṣe. Ní ìgbà míì, jọ́ọ̀jì àmọ́ọ̀mọ́ cooperate pẹ̀lú yín, ẹ̀rọ parìndè ni, kì í ṣàrìndé, ó mọ tó ń ṣe. A máa gbogbo bẹ́ẹ̀ bá ṣe ń gbé wa, máa tẹ̀lé yín bí gọ̀lúgọ̀. Ṣẹ́níjọ́ tó bá máa yọ jókà, àwọn èèyàn á lanú lẹ̀pẹ̀ àrẹ ṣé pé ìyá yìí rí báyìí? Bẹ́ẹ̀ ni, ìyá ẹ̀ mọ nǹkan tó ń ṣe tó dá mi lójú pa nìyẹn. Òjíṣẹ́ Ọlọ́run kan, ó fẹ́ràn ní gbogbo gbà láti máa sọ nípa n tó ń ṣẹlẹ̀ yìí. Ó wá jẹ́ iṣẹ́ kan tí mo fẹ́ gbogbo á gbọ́ lórí ọ̀rọ̀ Adédoyin. Wọ́n bi léèrè pé ṣé Adédoyin máa ṣe tó ṣe ìgbé? Bàbá yẹn ní kò jọ. Bàbá yẹn sọ ọ̀rọ̀, ẹ wò, ẹ já filẹ̀ fọlọ́run. Èyí tó dẹ́ mi lójú ni pé Aládédoyin ò lè bọ́ ńbẹ̀. Ṣé rí tí ọba ayé bá free ẹ̀, tọba ayé bá free ẹ̀ torí pé ó rújú fún ọba ayé, ṣe bẹ́ẹ̀ nìkan wà tó clear sí. Kódà wọn ò tí execute ọ̀rọ̀ yẹn rárá, wọ́n kàn ṣèrò lẹ́mìí wọn. Ẹni tó dá èmi àti yín mọ̀, ó clear sí orí wọn gbà tó ń gbìmọ̀ pọ̀. Ó dẹ̀ ẹ̀rọ Ọlọ́run lọ́rùn láti yọ Timothy, ṣùgbọ́n torí pọ́lọ́ ní tó fẹ́ lo ikú ẹ̀ fún, àti pé a ti kọ́ pé ibi tó máa bá lọ tiẹ̀ nìyẹn. Ó easy for Ọlọ́run láti save life ẹ̀. Àṣebí lẹ́yìn tiẹ̀, ṣùgbọ́n tó ti issue the same room fún ẹlòmíì, the same system náà fẹ́ fi pa ẹlòmíì, tọ́lọ́ ń dẹ̀ escape ẹ̀. Ẹ̀yin tẹ́ bá ti ń bá mi bọ̀ tipẹ́, ẹ̀ rí i pé mo play audio máa yẹn, ó fóònù wọlé lórí program mi, ó dẹ̀ ṣàlàyé pé òun fúnra wọn àṣọ náà ló yọ òun. Ó dárúkọ room number, ó dẹ̀ dárúkọ iye ilẹ̀kùn tó wọnú room yẹn, ilẹ̀kùn mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀.
Ó ṣàlàyé bó ṣe wọ̀bẹ̀. Ọpẹ́lọpẹ́ ọ̀rẹ́ tiẹ̀ náà tóun náà mú dání, ìyẹn ló la òun níyè pé room ṣe máa ní yàrá mẹ́rin, ẹ irú yàrá kan ṣe máa nílẹ̀kùn mẹ́rin, tẹ máa ní kóun kọ́rẹ́ òun láyé kò sùn bẹ́ẹ̀ o. Ọpẹ́lọpẹ́ ọ̀rẹ́ yẹn lọ́lọ́ fi yọ. Nígbà tọ́lọ́run ò kọ́ pé bẹ́ẹ̀ lòun ti máa rí kú tiẹ̀ yìí, Ọlọ́run tó wá sọ pé ibẹ̀ ni Timothy máa bá lọ, ní tó dá mi lójú ni pé Ọlọ́run fẹ́ mọ̀ọ́mọ̀ jẹ́ kí Timothy jẹ́ culprit tí Ọlọ́run fẹ́ fi punish Adédoyin ni. Ṣẹ́rí ṣe bí ogun ló ń ṣi ni mú, èpè kan kì í ṣi níjà. Ṣé èpè tí gbogbo abiyamọ ayé ti rọ́lé Adédoyin lórí, ṣé yẹn ní ká sọ? Kọ́ play game jù bẹ́ẹ̀ lọ́sẹ̀ ìtó wà nú ẹ̀yìn kò lè bọ́ nú ẹ̀. Mí ì ṣe pé I am very sure òun bò bá games fún tó rí, torí irú nǹkan yóò bá rí, kò sẹ́ tó bá po case tó tó yìí rí láyé ẹ̀. Òun dẹ̀ wà pẹ̀lú philosophy pé olówó ṣohun gbogbo tán, ìyà ní ó jọmọ tálíkà. Philosophy tó dúró tì nìyẹn. Òun bí nípò òun ti ṣe gbé, kò sẹ́ni tó fẹ́ mú òun. Ẹ tún wo game mi tó tún bá yọ lẹ́nìí ní kóòtù. Ẹ jẹ́ ká gbọ́ nǹkan tí Pásítọ̀ Tibetan sọ lórí case Timothy bí ó ṣe ní bọ́m̀bẹ̀ mọ̀ ń bọ̀.
Going to be hanged. Say, don't bother about that. He's going, he's gone. He has committed crime against celestial blood. He sent a big guy, the Lord has sent into the world to come and give people life. He cannot do it. Because when you look at it, he said, when you look at the Bible very well.
Are you saying Timothy is an apostle of Jesus?
Timothy is an apostle, a honorable boy, a saint.
The guy that was killed in the
He's a saint. The lawyer they gave to him, the lawyer they employed will be able to do the justice. Don't worry, Falana will finish the case.
Oh, you're talking about Barrister Femi Falana.
Falana is going to finish the case. He's a true Nigerian. And you know the cause they'll be fighting for. Mélòó ni wá ní Yorùbá tẹ́nìkan fi tó ń drain ẹ̀jẹ̀ èèyàn? Then kí ta ló fún láṣẹ láti bury òkú olókùú? Then why do you open the hotel when you know you are a ritualist? Ẹ tún gbowó lọ́wọ́ ẹ̀, ẹ tún parọ́. Kámẹ́rà ti gbé gbogbo ẹ̀ náà. There is law in Nigeria. Exodus 20:10. Only thou shalt not kill. Kí la lè wówó débi pé ká máa lo part ara èèyàn? Ó bímọ tiẹ̀, Ghana ló wà. Kò wọ plane lọ, mọ́tò ló gbé. Ghana ló wà.
That's Rohim, the son.
Yes, the son is there.
A very handsome boy, sir.
That's when you kill another person's son, your son cannot be handsome. Kí ni wọ́n ṣe ìdílé Adédoyin láti ilẹ̀? Wọn ò lóòótọ́ ń bẹ. Wọn ò lóòótọ́. Gbogbo ilẹ̀ tó lóun gbàgbé nǹkan tó kọ́ káàkiri, jìbìtì ní gbogbo ẹ̀. Ṣèbẹ́ tí rí gbẹ̀yìn ìgbẹ̀yìn lójú. Ó ní kúrúkẹrẹ kúrúkẹrẹ ó di ilé aláwo, kùrùkẹrẹ kùrùkẹrẹ ó di ilé oníṣe ogun olè ran Hamzat. Òtítọ́ ló sọ.
Sir, before running up, there's something, something for bloggers here. Yeah, there's a lot of big revelation for bloggers in this book, and this is the first time. There are lots for the entertainment industry. You said Baba Ijesha is going to win his case, and all those that gang up against him are going to be disgraced. But for the bloggers, you said the Nigerian bloggers, home and abroad, are going to bury some of their loved ones. They are going to bury some of their husbands. That is the troublesome one. Three of them will have problem, and then three of them will pass away between now and 2023. Nigerian bloggers should mind their business and they should not take bribe, so that what happened to the regular journalism does not happen to them. Because some of the journalists are selling their five. Then when you look at the book of Exodus 20, Exodus 26, then you look at the, and to help the poor and to help the society to get the best of them. We should give an award to Alhaji Oriyomi Hamzat. Oriyomi Hamzat is the best blogger for 2021, and by the grace of God, Oriyomi will be relevant in life because he's championing a good cause in life. The Lord will protect his family and everything. Then we should pray for Alhaji Oriyomi Hamzat not to be involved in an accident.
We should pray for Oriyomi. Sir, you gave a lot of other revelation about Oriyomi here. He said Oriyomi should not go into politics, and a lot of revelation has come out. Yet Rahman, the last time they brought him to police station in Abuja, he came with his jeep and he was even flexing muscle, telling the senior brother of the guy that died in his hotel, Gbade, telling that Mapai, and that one now told him that ìwọ ló máa kú. Then eventually there was uproar. So the next time the police brought him, they brought him in the security van. Then from then, this man has gone to court that court should stop Oriyomi from talking about him. Then recently, he now sued Oriyomi for defamation. Despite the fact that the guy that died, they found the guy in the pool of blood in the hotel, according to information, and the hotel people even went to bury the guy without the knowledge of the family. And even when the family went to ask, they denied ever seeing somebody like that. The brother went to the bank, Zenith Bank. They now saw that there's a transaction from his account to the account of the staff in the hotel. When they now went to arrest her, and when they arrested her, they discovered that even the ledger that they used to stamp his receipt in the hotel has been removed, but the girl had it on her phone. Then right now, as we're talking about, three staff has run away. The Esther lady that took him in that night, then one Alhaji, is it Moshood or something, that they alleged that went into the room. Then even the son of the man. Like your revelation in December that they are going to find him in Ghana. They said somebody found him according to a new information that, but the police in Ghana said they were not well briefed and that he disappeared or something. Maybe they released him. So, but sir, now, is this man going to win Oriyomi or Oriyomi going to win him eventually? Because he's trying to gag Oriyomi now.
He's going to be hanged. So don't bother about that. He's going, he's gone. He has committed crime against celestial blood. He's saint. A big guy, the Lord has sent into the world to come and give people life. He cannot do it. Because when you look at it, he said, when you look at the Bible very well.
Are you saying Timothy is an apostle of Jesus?
Timothy is an apostle, is a honorable boy, a saint.
The guy that was killed in the
He's a saint. Then the man who killed him, his family is going to be ruined for life.
Because he was trying to say that the
So don't bother, leave this case. God is in charge.
Okay, sir.
Whoever they allege or accuse, they should allow peace to reign. But Adedoyin is gone. Adedoyin and his family, they are going to be ruined. Know how they can jump this. Because when you look at Act of the Apostle 4, Act of the Apostle 5, he said, ènìyàn kọ́ ló ṣe eléyìí fún bí kò ṣe Ọlọ́run. Then lẹ́sẹ̀kẹsẹ̀, wọ́n ní Ananias ṣubú lulẹ̀, ó ṣe kíni, ó kú. Then when you go back to the book of Luke 12, then when you from 10, then when you go back to the book of Acts of the Apostle 12, he said, the voice of God and not of man. Then they said the man busted pieces. Then worm dismantled him alive. Leave the whole thing. He will be tired when the case started. The lawyer they gave to him, the lawyer they employed will be able to do the justice. Don't worry, Falana will finish the case.
Oh, you're talking about Barrister Femi Falana.
Falana is going to finish the case. He's a true Nigerian. And you know the cause they'll be fighting for. Mélòó ni wá ní Yorùbá tẹ́nìkan fi tó ń drain ẹ̀jẹ̀ èèyàn? Then kí ta ló fún láṣẹ láti bury òkú olókùú? Then why do you open the hotel when you know you are a ritualist? Ẹ tún gbowó lọ́wọ́ ẹ̀, ẹ tún parọ́. Kámẹ́rà ti gbé gbogbo ẹ̀ náà. So kí tó wá gbé investigation àwọn èèyàn, wọ́n á free. But kámẹ́rà, wọ́n ti tú kámẹ́rà lọ síbẹ̀, wọ́n lè change ẹ̀ náà. There is still, when you look at 1 Timothy 4, ó ní òfin dára tó yẹ pé a lè ṣe ká Bible from verse 4, 1 Timothy 1 from verse 4.
Nítorí náà, mo pàṣẹ fún ọ níwájú Ọlọ́run àti Kristi Jésù, ẹni tí yóò ṣe ìdájọ́ ayé, alààyè àti òkú, àti nítorí ìfarahàn rẹ̀ àti ìjọba rẹ̀. Wàásù ọ̀rọ̀ náà, ṣe àìsinmi ní àkókò tí ó wọ̀ àti àkókò tí kò wọ̀. Báni wí, ṣe ìtọ́ni, gbani níyànjú pẹ̀lú ìpamọ́ra àti ẹ̀kọ́.
First Timothy, òun kọ́ ló ń kà.
Okay, First Timothy.
Èmi tẹnumọ́ pé ní ìgbà kẹyìn, àwọn mìíràn yóò kúrò nínú ìgbàgbọ́. Wọ́n máa fi èsì àwọn ẹ̀mí tí ń tan ní jẹ àti ẹ̀kọ́ àwọn ẹ̀mí èṣù nípa àgàbàgebè àwọn tí ń ṣèké, àwọn tí ẹ̀rí ọkàn wọn tìkára wọn dàbí èyí tí a fi irin gbígbóná jó, àwọn tí ń dánilẹ́kùn àti gbéyàwó, tí wọ́n sì ń pàṣẹ láti ka èèwọ̀ oúnjẹ tí Ọlọ́run ti dá fún ìtẹ́wọ́gbà pẹ̀lú ọpẹ́ fún àwọn onígbàgbọ́ àti àwọn tí ó mọ òtítọ́. Nítorí gbogbo ohun tí Ọlọ́run dá ní ó dára, kò sí ọ̀kan tí ó yẹ kí a kọ̀ bí a bá ti fi ọpẹ́ gbà á. Nítorí a fi Ọlọ́run àti àdúrà yà á sí mímọ́. Bí ìwọ bá rán àwọn ará létí nǹkan wọ̀nyí, ìwọ ó jẹ́ ìránṣẹ́ rere ti Kristi Jésù, tí à ń fi ọ̀rọ̀ ìgbàgbọ́ àti ẹ̀kọ́ rere bọ́.
Èyí tí ìwọ ti ń tẹ̀lé, ṣùgbọ́n kọ ọ̀rọ̀ asán àti ìtàn àwọn àgbà obìnrin, sì máa tọ́ ara rẹ sí ìwà bí Ọlọ́run. Nítorí èrè díẹ̀ tí ó wà nípa ara títọ́, ṣùgbọ́n ìwà bí Ọlọ́run ní èrè fún ohun gbogbo. Ó ní ìlérí ayé ìsinsìnyí àti ti ayé tí ń bọ̀. Òtítọ́ ni ọ̀rọ̀ náà, ó sì yẹ fún ìtẹ́wọ́gbà gbogbo. Nítorí fún èyí ni àwa ń ṣe làálàá, tí a sì ń jìjàkadì, nítorí àwa ní ìrètí ní Ọlọ́run alààyè, ẹni tí í ṣe olùgbàlà gbogbo ènìyàn, pẹ̀lúpẹ̀lú ti àwọn tí ó gbàgbọ́. Nǹkan wọ̀nyí ni kí o máa pa láṣẹ, kí o sì máa kọ́ni. Má ṣe jẹ́ kẹ́nikẹ́ni kí ó gan èwe rẹ, ṣùgbọ́n kí ìwọ kí ó jẹ́ àpẹẹrẹ fún àwọn tí ó gbàgbọ́, nínú ọ̀rọ̀, nínú ọ̀rọ̀ sísọ, nínú ìfẹ́, nínú ẹ̀mí, nínú ìgbàgbọ́, nínú ìwà àìlábàwọ́n, títí èmi ó fi dé. Máa tọ́jú ìwé kíkọ yìí, fi ara rẹ fún
Bẹ̀rẹ̀ láti 1. Yeah, ó ní òfin dára, First Timothy. Mọ́tò ló gbé. Ó ní thou shalt not kill. Kí la lè wówó débi pé ká máa lo part ara èèyàn? Ó bímọ tiẹ̀, Ghana ló wà, kò wọ plane lọ, mọ́tò ló gbé. Ghana ló wà.
That's Rohim, the son.
Yes, the son is there.
A very handsome boy, sir.
That's when you kill another person's son, your son cannot be handsome. Ẹni tó bá dalẹ̀, ilẹ̀ á dà. Ó tó bá dúró tì ìyàwó ẹ lọ́jọ́ tó ń rọbí àti ṣépè fọmọ ọlọ́mọ á ní ẹ lára. Ó ní ká máa wá ire fún gbogbo ènìyàn báwọn tiẹ̀ ṣe jẹ́. And when you look at the book of Ephesians 6, can somebody read? From 1.
Ẹ̀yin ọmọ, ẹ máa gbọ́ ti àwọn òbí yín nínú Olúwa, nítorí pé èyí ni ó tọ́. Bọ̀wọ̀ fún bàbá àti ìyá rẹ, èyí tí í ṣe òfin ìkíní pẹ̀lú
Ṣèbẹ́ tí rí gbẹ̀yìn ìgbẹ̀yìn lójú. Ó ní kúrúkẹrẹ kúrúkẹrẹ ó di ilé aláwo, kúrúkẹrẹ kúrúkẹrẹ ó di ilé oníṣe ogun olè ran Hamzat. Òtítọ́ ló sọ. Ó ní olódodo amáláyà bíi kìnìún. Nígbà tó tún yá kẹ̀rí, wọ́n tún gbélé Adédoyin lọ́wọ́, itú méje, àtàrí méje àti àbèrè méje. Wọ́n tún wá gùn pọ̀, wọ́n kò mọ́ṣọ dúdú, wọ́n wá gbé fún that foolish man. Ṣé òun àtàdédoyin wọ ìjàkadì kán pa gbóyún wọn ká tí Hamzat ò nílùú pa? Ó lóun gbójúlé owó, wọ́n gbójúlé Nàìjíríà, wọ́n mọ àwọn èèyàn sábòjá. Tó bá sùn tí ò jí nǹkan, tó bá sùn tí ò jí, kí la fẹ́ ṣe? Ó ti ṣe mistake, kì í ṣe kìíní, ṣe kejì, kì í ṣe kẹta. Kí ló dé? Orí ẹnìkan náà ló máa mú ẹ náà.
A lot of woman
Ó dàbí ẹni tó ó dàbí àwọn pásítọ̀ kan tó já pátá àwọn ọmọ secretary wọn lọ́nà Ọ̀tà. Gbà tó yá ńkọ́, àbúrò ẹ̀ náà ní brother náà ṣe irú ẹ̀, wọ́n lè yẹ dànù yẹn. Oyèdépò ilé wọn náà ti dòdòkúdò ṣé ti rí náà. Àfúnyàn lóyún má gbóyún. Ará Ìbàdàn, Ìbàdàn kí láìka obìnrin kó wà ní oyún, wọ́n lè báyàn sùn kó jábọ́ lórí bẹ́ẹ̀dì. Ṣé rí? Is okay, but nǹkan tí afẹ́fà ò lè máa yìí. Ọlọ́run á dúró ti ìdájọ́ yẹn. A máa rí gbogbo ìgbẹ̀yìn yẹn. Even the president is interested in it. Buhari lòun are interested in that case, torí àti àtìmọ́lé ló ẹ̀kan ti máa gbá Adédoyin wá.
No, they brought him like a VIP, sir, to the with his jeep.
Ọ̀dà jẹ́ ká Jẹ́ ká máa wò, máa wò.
But they've relocated the case to Oshogbo now, sir. To Ife, sorry.
Yes, sir.
Sir, we wanted to ask that what other things that most of the bloggers now, we saw a lot of bloggers that are collecting money from fake pastors like Suleiman.
Àwọn náà ló bà journalism jẹ́.
They collect
Wọ́n tún padà sí blog, wọ́n máa bà blog náà jẹ́. Yeah. Ẹ̀tọ́ bá ti ń gbowó, ọ̀rọ̀ tẹ́ ti sọ ẹgbẹ́ wálẹ̀ àdínpẹ̀ mo ní yẹ̀yẹ́ ilé ìmọ̀ àwọn tó pọ̀ jù. Ìgbà tó bá gbé ọ̀rọ̀ kan wálẹ̀, àwọn tó ti copy ẹ̀ ń kọ́.
Ìbẹ́tàn, Pásítọ̀ Ìbẹ́tàn, iṣẹ́ ni wọ́n jẹ́ lórí Adédoyin tá a gbọ́ yìí. Ní tí mo kàn fẹ́ kí gbogbo wa mọ̀ ni pé wípé ẹnìkan wà láyé tọ́lọ́run ò lè mú, kò sí, kò sí, kò sí. Bí bàbá yẹn ṣe sọ yẹn, bó ṣe máa rí náà yẹn sọ yẹn. Adédoyin is a forgotten issue. Àní mo tuntun sọ, tọ́ba ayé bá free ẹ̀, tọ̀run ò lè free ẹ̀, kò lè rúlà. Níbo ló fẹ́ gbé gbà? Níbo ló fẹ́ gbé gbà? Báyé iná kọ̀, ẹ jẹ́ á gbàgbé ẹ̀.
Ọlọ́run tèmi mọ̀, kò sábòsí nínú orúkọ Ọlọ́run. Ẹyọ kan tó dá mi lójú nìyẹn, kò sí àbòsí nínú orúkọ Ọlọ́run. Ẹ wo bí ìyá Timothy ṣe rí. Bàbá ẹ̀ látijọ́ tọ́rọ̀ ẹ ti ṣẹlẹ̀, bàbá yẹn ń wò dú, bàbá yẹn ò lè sọ̀rọ̀ ẹnu ẹ̀ tán látijọ́ yẹn. He has caused internal trauma fún bàbá yẹn. Ìyá ló ń sunkún síta, ló ń jára mọ́lẹ̀, bára dẹ̀ ṣe ń ta káwọn wá ẹ bá bí amọ́lẹ̀ everybody. Bàbá Tibetan sọ̀rọ̀ kan bẹ́ẹ̀, ó ní ìwọ ń lo àwọn ọmọ ọlọ́mọ ṣe nǹkan. Ó ní ṣe bó bímọ tiẹ̀, òun bímọ tiẹ̀, ó fa ọmọ ẹ̀ bọ̀dí, ọmọ ẹ̀ náà bá ṣe tó ṣe yẹn. Ẹ̀dẹ̀ ń lo ọmọ ọlọ́mọ, ọkàn yín dẹ̀ balẹ̀. Nígbà tóun mọ̀ kóun fẹ́ ṣètùtù owó, kí ló dé tí kò lọ lo Abdulrahim ọmọ ẹ̀? Kí ló dé tí ò lọ lo Abdulrahim? Kí ló dé tí òwò kan nú àwọn staff ẹ̀tàn jọ ń pààyàn, kó tiẹ̀ dédé mú yẹn náà kó pa kárí? Ní àárọ̀ yìí, fídíò tí mo fi síta, bóyá ọ̀sán yìí dẹ̀ ni, arábìnrin kan pè wọlé nínú fídíò yẹn. Ó confess pé ẹja point and kill tóun máa ń tà fáwọn èèyàn tó bá wá mutí lọ́dọ̀ òun, lójú wọn lòun ṣe máa pa lóòótọ́, àmọ́ òun ti sín gbẹ́rẹ́ sí gbẹ́ja ẹ̀ lára. Ó ní gbogbo ẹni tó bá jẹja yẹn pátá, kò sẹ́ni tó lè yọ nínú àwọn. Ní tí mo wá fẹ́ fàyọ nínú bẹ̀ ni pé wọ́n bi arábìnrin léèrè pé ṣé àwọn ọmọọṣẹ́ wọn máa ń rí ẹ̀tọ́ àwọn làwọn jọ ń ṣe ni. Ó ní gbogbo wọn ni wọ́n mọ̀, ṣùgbọ́n owó táwọn máa gbà lọ́wọ́ òun ni wọ́n dín pẹ̀lú. Definitely àwọn ọmọọṣẹ́ Adédoyin mọṣẹ́ táwọn ń ṣe, wọ́n accomplish ẹ̀ láti bá ṣe ni. Wọ́n accomplish, they are conspirators. Wọ́n jọ ń ṣe ni. Wọ́n mọ̀ pé ń tọ́ga wọn ń ṣe rè ló ṣe ń sọrú owó tó tó bẹ́ẹ̀ fún wọn lóṣù, 250,000 fúnrú Désọ́lá yẹn, 250K lóṣù kan fúnrú Désọ́lá yẹn. Ẹjọ́ ṣẹ́wò ni Désọ́lá ń ṣe fún? Common receptionist, kó já receipt, kó kọ receipt téèyàn máa lọ́ọ̀jì sí, kó dẹ̀ já fún, kó gbowó wọlé. Kò ṣe jù bẹ́ẹ̀ lọ o. Òun kọ́ ni cleaner nù room o. Kì í ṣe pé òun ló máa já receipt, ló máa mú wọn lọ sótẹ́ room, ló máa lọ tẹ́ bed, bá wọn tẹ́ kinní o. Kódà kéèyàn máa ṣe bẹ́ẹ̀, kò tún tí lè gbà tó 250,000. Ká tó wá sọ pé tó jẹ́ pé iṣẹ́ tiẹ̀ ni kó jókòó sí di counter, tí customer bá dé, kó kọ orúkọ ẹ̀ sínú logbook, kó dẹ̀ kọ receipt fún, kó gbowó. Tó bá dẹ̀ jẹ́ POS yẹn fẹ́ san bí ìtàdédòyìn, bí tírú Timothy san, kan san sí account iléeṣẹ́, kó dẹ̀ pé ọ̀gá ṣẹ́ tí rí ìyẹn ọ̀tẹ̀ ọ̀tẹ̀, no problem. Kò ṣe jù yẹn lọ. Ṣùgbọ́n torí pé ẹni wọ́n bá ti fẹ́ sun jẹ bíi súyà, ẹni wọ́n bá ti fẹ́ lò, inú account Désọ́lá náà sanwó sí. Gbogbo ẹni tó bá ti sanwó sí account Désọ́lá, kó gbàgbé ẹ̀, torí pọ́rọ̀ ti rí bẹ́ẹ̀. Wọ́n ń ṣe Désọ́lá dáadáa torí account ẹ̀ náà fi ń lo ẹran. Wọ́n fún gbogbo wọn lówó mẹ́nu mọ́. Lọ́jọ́ tí wọ́n pa Timothy, Esther tó ń wá káàkiri, Esther Azigo tí wọ́n wá kiri, wọ́n ní 200,000 ni wọ́n fún cash lọ́jọ́ yẹn, lọ́jọ́ tí wọ́n pa Timothy tó ń gbòkú ẹ̀ lọ. Wọ́n ní 200,000 cash ni wọ́n fún Esther Azigo. Òun ló gbé mattress jáde, ló dáná sun mattress tó ti kún fẹ́ jẹ́ ńgbọ̀n parí operation tán, slaughtering ground tán, parí operation tán ní slab, yàrá slab tán lò, gbogbo ẹ̀jẹ̀ tó wá wà lórí bẹ́ẹ̀dì àti bedsheet, Esther Azigo ló gbé síta, ló dáná sun. Wọ́n dẹ̀ fún ₦200,000 cash. Owó pé wọ́n náà bá wà lọ́wọ́ nú ẹ̀ o, àbówó kí ni ká pè? She's at large now, ó ti sá lọ.
Tí gbogbo wọn ò bá ní case to answer, kí lọ sá lọ fún? Ibi tó ti yẹ kó rí àwọn lọ́ọ̀yà ìpérè o. Àwọn tó náà fẹ́ file no case to answer, no case to answer, why did those people run away? Kí ló dé táwọn tó sá lọ yẹn sá lọ? If truly these people has no case to answer, if it is true they gbogbo táwọn tí àwọn tó ń jẹ́rìí sọ látijọ́ yìí, tó bá gbé òótọ́ ni wọ́n parọ́ mọ́ wọn látijọ́ ọjọ́ yìí, why táwọn tó sá lọ nu wọn fi sá lọ? Kí ló dé tí Abdulrahim ò ṣe dúró? Kí ló dé tí Quadri Moshood Abdulquadri, kí ló dé tí ò ṣe dúró? Kí ló dé tí Esther Asigo ò ṣe dúró? Why táwọn mẹ́tẹ̀ẹ̀ta fi sá lọ? Kí ló dé tí wọn ò dúró? Kí ló dé tí wọ́n fa receipt ya nínú hòtẹ́ẹ̀lì wọn? Kí ló dé tí wọ́n ta logbook tí wọ́n fi kọ orúkọ gbogbo ẹ̀ tó lodge sí? Kí ló dé tí wọ́n ya orúkọ Timothy kó mbẹ́ tí wọ́n bá ní case to answer? Kí ló dé tí wọ́n bá duvet hotel tó ti kún fẹ́jẹ̀ tí wọ́n fi yí Timothy? Kí ló dé tó jẹ́ pé òun ni wọ́n bá pẹ̀lú Timothy nínú sàárè? Tó bá jẹ́rọ́ ni, kí ló dé tí wọ́n gbé Timothy jáde, tó gbókú ẹ̀ jáde láì inform ọlọ́pàá, if they have no case to answer? Why? Àwa tá a kì í ṣe judge nìyẹn là ń bi wọ́n léèrè ògbélé, ká tó wá sọ pé professional judge tó máa jókòó dájọ́. Wọ́n ṣe rí ìtẹ̀mí rí tó ń ṣe yìí. Àní mo tuntun sọ eré cartoon, mo fẹ́ rántí cartoon tá a máa ń wò tó fọ́ nìkan báyìí, Tom and Jerry. Ẹ ṣeun, mo ti rántí orúkọ yẹn. Eré Tom and Jerry náà ṣe, tí Tom tí àwọn máa sáré lọ báyìí, tí Jerry máa máa lé kiri, eré yẹn náà ń ṣe, eré Tom and Jerry náà ṣe ní court of law. A whole SAN ló ti bọ́ ọ̀rọ̀ débi tó bá dé yìí, tó wá sọ fáwa wípé ẹ pẹ́pẹ́sẹ́ o, ẹ níta yìí o, ní quarter to ní semi final, lórí semi final là gbá lọ́wọ́, kó kàn di final kàdájọ́ dájọ́ ni. Lọ́yẹ̀dẹ̀ sọ pé ẹ a fẹ́ file no case. Ẹ jẹ́ kán ṣe náà káwò, ẹ jẹ́ kán ṣe no case náà káwò. Ẹ wo ọ̀pọ̀ oró kágbọ̀n, afẹ́fẹ́ ló gbé lọ. Eré ìtẹ́bìrì tó ṣe, mo fọlọ́wọ́ bá búra, kò freak mi, kò freak mi. Ó dá mi lójú gbangba pé àwọn náà mọ̀ pé ọwọ́ ti bà wọ́n, wọ́n mọ̀ pọ́bẹ ti bàdí àwọn. Ó ní wọ́n ṣe ń ṣe tó ń ṣe yìí, torí pé kí ni ká ti gbọ́? I'm telling you, there is no any rationale behind it ju pé they want to slow down that pace. Pace yẹn ti high jù lójú wọn. Gbogbo àwọn ẹlẹ́rìí tí wọ́n ń pè wá yẹn, ó ń bà wọ́n gan. They are now looking for means láti slow pace yẹn down pé ẹ nígbà bá ṣe báyìí náà, a tún lè rí bí yẹ sí. Nǹkan ti kọjá kan tó ṣe tán ṣe. Ká ní pé gbàrà tán ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀, tó kọ́kọ́ dóṣogbo, day one, the first appearance, náà sọ pé, "Well, we want to fight no case," wọ́n lè ṣì máa fàyẹ̀ dìsìn kọ́ tẹ̀ má ti bẹ̀rẹ̀ jọ rárá. Àmọ́ gbogbo ẹlẹ́rìí ti jáde, àti ríbi tọ́rọ̀ lọ. Aláràn ti mọ tiẹ̀ láṣàrán, àṣàràn ti mọ tiẹ̀ láṣàrán. Àwọn gan ti react negatively sí gbogbo ẹ̀rí tí wọ́n mú wá, tí ilé ẹjọ́ dẹ̀ ń gbà wọlé. Ẹ ṣẹ̀ṣẹ̀ wá jáde, ẹ ṣẹ̀ṣẹ̀ wá sọ fáwa pé ẹ no case lẹ fẹ́ file. Ẹ jẹ́ kán file no case yẹn, káwo ibi tí adájọ́ fẹ́ gbé sí. Ìgbẹ́ tó tèmi tí mo mọ̀ ní wípé Ọlọ́run tó wà ní ọ̀rọ̀ yìí kò fi wálẹ̀, kò dẹ̀ ní fi wálẹ̀ láíláí. I rest my case, bí àṣà àwọn ní kóòtù. Oníyànṣẹ́ ọlọ́kàṣe, ẹ̀yin tẹ́ bá wa wò, ẹ̀yin náà ẹ ṣeun. Ẹ wá rí, inú mi bá dùn gan bẹ́ẹ̀ bá kọ́ńtẹ́yìn náà rí lórí ọ̀rọ̀ yìí sínú comment. Mo fẹ́ kà kí ló wà lórí ẹ̀mí yín nígbà tó ti jẹ́ pé mi ò ilẹ̀ ti ṣú, mi lè gba call. Ẹ wá jẹ́ kí n gbọ́ tẹ́yìn náà fẹ́ sọ, tẹ́ ẹ ní sọ, tó jẹ́ pé tẹ́ ẹ bá pè mí, ká ní mo jẹ́ kẹ́ ẹ pè mí wọlé, kí lẹ máa sọ? Ẹ bá sọ sínú comment, kẹ́ẹ̀dẹ̀ bá share fídíò yìí káwọn èèyàn náà tún lè wo yẹ̀yẹ̀ tá a tún rí lé ní kóòtù o. Ọlọ́run á ṣe dáadáa fún wa. Gbogbo ojú tẹ́ fi ń wò mí, ojú náà ò ní fọ́ o.
Etí tẹ̀sí fi ń gbọ́ mi ò ní di lágbára Ọlọ́run. Aláwìyé Adébáyọ̀ Sàbúrì, ọmọ bàtíṣà lábẹ́òkúta. Àgbẹ̀ṣetán lónìí, ó ń rèlú ìdáró. Alùkò ṣetán, rèlú kò sùn lékèlékè mi ṣetán, ó ń rèlú kẹfùn. Ẹ gbọ́, ẹjẹ́ á tún pàdé lọ́la lágbára Ọlọ́run Ọba. Ẹjẹ́ àrèlé láyọ̀.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fìrí, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Iléeṣẹ́ amóhùnmáwòrán tó mọ bó ṣe ń lọ, tó ní ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ filẹ̀, má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, Èdùn ọ̀kìn ló dirí ẹwà fákùkọ o. Bí ọ̀kìn bá tú ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +2347038226160. Fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.